Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn Islam, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fẹ́lẹ́ kọ̀ọ̀kan wa. A sì kí gbogbo ẹ̀yin fans Kàbísanra, fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ rí gẹ́gẹ́ mo jókòó tá à ń jẹun ọdún lọ́wọ́, làbádẹ́rì tí wọ́n DM mi o. Àà, kí ló ṣẹlẹ̀? Mo bá rí notification. Kí ló ṣẹlẹ̀? Ló bá jẹ́ Bello Abudu. Kí ló sọ? Kàbí ṣòfò, Kàbí sanra, kinní kan wo kinní yìí, ìmọ̀ọ́mù yín ó mu gbó kó tó wórí múbàrí, ó ṣì kéwú, ó ṣì ìrun kí. À, mo ní ó dà, èèyàn lè ṣe irun kí kéèyàn ṣì kéwú kí ni ò dà. Ẹ tẹ̀ ẹ̀já wo tán ní wọ́n fi ṣe irun kí, ẹ̀já wò náà.
Ali, àwọn èèyàn ti lóòótọ́ ni. Àní ìyàwó àbúrò mi gẹ́gẹ́ sọ ó ní à.
Sọ̀rọ̀ ó lè wọ́n sì wò lè tètè dìde.
Ṣé gbogbo wa ti rí? Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin onímọ̀ là ń sọ o, àṣọlódo o, bíi àwọn set ọ̀hún o. Àwọn tó dẹ̀ ní mímọ̀ wà nù wọn, àmọ́ wọn náà mọ̀ pọ̀ torí pé wọ́n fẹ́ jẹun ìjẹkújẹ ló fẹ́ bà tiwọn jẹ́. Mo kí bàbá wa Ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, akú ọdún, akú yèdùn, ẹ̀mí wa ṣe púpọ̀. Bàbá wa Sheikh Dr. Tọ́lá Hayonus Ayélujára second, mọ́mú gbogbo Ológbòmọ̀ṣọ́, ṣéwù akin, akú ọdún, ẹ̀mí wa ṣe púpọ̀. Ẹ rí òpònú náà àwọn eléyìí, ẹ rí pé wútúbà náà kò rí kútúbà ṣe, but nígbà tí Bello Abudu tó send kinní yẹn sí mi, mo wá kọ́kọ́ wò báyìí, mo fẹ́ sọ̀rọ̀, but mo wá rántí orin, ẹsẹ̀ orin bàbá wa oníwàásí àgbáyé kí wọ́n tó kú. Wọ́n ní ìdàlẹ̀ kálíbù láìríkà ìndànà báyìí, wọ́n ní fasariwu ilà yawmọ̀lìkìyà mọ́tì yàmbọ̀wù. Bàbá ní ìdàlẹ̀ kálíbù láyùríkà ìndànà báyìí, ó ní tó o bá ń bọ̀ tó wá rí ajá kan tó ń gbó gbú dú gbú gbú gbú, ó ní fasariwu fílẹ̀ ilà yawmọ̀lìkìyà mọ́tì yàmbọ̀wù, bó ti máa gbódọjọ́ ìgbèdè àlùkìyàmọ̀ nìyẹn. So ní ò jẹ́ kí n fẹ́ fún Bello Abudu àti olórí Ibú TV àti Jamiu ṣẹ̀tẹ̀rí Jamiu Ọládayọ̀ ab Yusuf yẹn àtòun àtàbúrò ẹ̀, ayé àwọn yẹn ò tiẹ̀ balance. Ẹ rí pé kò rówó mọ́tò wá sí Ògbómọ̀ṣọ́ lọ́dún yìí, kò rówó, kò rówó, kò tẹ́ bá rí Jamiu ab Yusuf, àánú yín máa ṣe mi ìparọ́, wàláhì tààlà, àánú yín máa ṣe, torí pé ìyà ń jẹ gan òun àtàbúrò ẹ̀. Ìyà tó ń di àbúrò ẹ̀, ẹ lọ wo ìyá wọn, ilé ọkọ àǹtí wọn ló wà o, ibẹ̀ ni ìyá yẹn ti ṣọdún. Kọ́ má lè rówó tọ́jú ìyá yín, kẹ́ ẹ̀ rówó tọ́jú ìyá yín, ẹ̀ ṣe kẹ́ ẹ̀yà yín. Ẹni ẹlẹ́ni tó lọ́hún kádàrá kó máa ṣe kẹ́ ẹ̀yà ẹ̀ lẹ́yìn ń bú, lẹ́yìn fi ń ṣọ̀tẹ̀. À, èmi ò ríru ẹbí báyìí rí o. Kẹ́bí kẹ́bí kan ṣóṣì máa ṣọ̀tẹ̀ èèyàn. Ab Yusuf, Jamiu Ọládàyọ̀ àti òun àti àbúrò rẹ̀ Kọ́dírì àbí kí ló ń jẹ́, ẹ sì ń ṣọ̀tẹ̀ mọ́ọ̀mù láti ọjọ́ ìjọ yìí, ayé yìí sì ń polúkúrú muṣu, ẹ sì jáwọ́ náà. Àwọn amúkáwí wọn ní àbúrò Yusuf yẹn tiẹ̀ tó máa ń pẹ̀rẹ̀ lọ́rọ̀ kù tó pọ̀ àbí kí ló ń pẹ̀rẹ̀ ọ ní aláǹjọ̀nú ni o, kí n ṣọ́ra fún wèrè àǹjọ̀nú tó ń ba yí ẹ jẹ́ tó sì ń jọ́sìn fún. Àmọ́ mi ìráyè tiẹ̀. So ọ̀nà bó ṣe wá tag mi yẹn, mo kàn ń wò pé kí ni gbogbo eléyìí now. Àwa sì ti rí kan látàárọ̀, àwọn ò fẹ́ sọ̀rọ̀ torí àfẹ́ kan sọ pé àwa la tún dà lúrú o, àwa là ń bàlújẹ́ o, kí ló dé tá a máa lọ gbé kinní wọn, kò jẹ́ ká sọ̀rọ̀. Àmọ́ gbà tó wá tag mi pẹ̀lú fídíò wọn tí wọ́n lọ gé fídíò bàbá àmọ́ọ̀mù torí wípé bàbá àmọ́ọ̀mù ṣe Allahu Akbar wọ́n.
Ali, àwọn èèyàn ti lóòótọ́ ni. Àní ìyàwó àbúrò mi gẹ́gẹ́ sọ ó ní à.
Sọ̀rọ̀ ó lè wọ́n sì wò lè tètè dìde.
Wọ́n bẹ̀rẹ̀ Suratu Fata, àwọn èèyàn wá rán wọn létí padà pé irọ́ o, náà wá ní òkè, náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe Allahu Akbar, náà fi ṣe mẹ́rin tó kù. Ẹ jọ̀ọ́, kí náà fi ṣèrun kí n bẹ̀? Ṣé kò ṣẹlẹ̀ ńgbà ayé ànábì sallallahu alaihi wasallam? Ṣe mọ̀ pé ìyẹn ẹ ti mọ̀ pé ọkọ̀ fẹ́ sọ̀rọ̀ ọ̀tẹ̀ ni. Nígbà tó ti wá ṣe ọ̀tẹ̀ fúnra ara wọn ní eégún tó kọ́kọ́ jó, ìran ló máa wò gbẹ̀yìn o. Náà àwọn ṣe tiwọn, àwa wá ń wò wọ́n, wá ń tag mi, wọ́n ń tag mi, kódà títí kan lórí Ibú TV ìyẹn tẹ̀ tó wá kọ síbẹ̀ pé Ìmáàmù wàhálà ọba àti Àbíbù ló máa pa ìmáàmù, ló máa pa yín. Ó ṣàkọ gbogbo ẹ̀. Nígbà tó kọ́, mo wá wò pé kí ni mo fẹ́ ṣe o, mi ì ṣá sọ̀rọ̀ torí àfẹ́ kí wàhálà ó ṣẹlẹ̀. Àmọ́ gbà mo wá rọ̀rọ̀ ẹ̀, mo wá wò pé well, wà àkọ́kọ́, ìmáàmù àtọba ọ̀ ní issue. Mi wàá mọ ọba tó ń sọ, bóyá àwọn ọba inú yàrá rẹ̀, àwọn ọba olórí ibú tó wà nú yàrá wọn ló ń sọ o, mi ì lè sọ o. Àmọ́ ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀ kábíyèsí, àwọn àti ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn ní issue. Ẹ̀yin lẹ̀ ń bára yín jà. Tó bá wọn kábíyèsí kí wọ́n pè mọ́ọ̀mù lọ́la, wọ́n pè wọ́n. Tó bá sì wù mọ́ọ̀mù kọ́ lọ bá kábíyèsí lọ́la, wọ́n lọ bá wọn, kò kàn yín. So torí ìtẹ́yìn fẹ́ gẹlẹ́ ṣe ń ṣe gbogbo ẹ̀. Ṣe wá rí Àbíbù láàfin, èyí tóun wá ṣe wá burú jáì. Ẹ já o díẹ̀ ní ètò kankan ṣe.
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
آمين.
سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرأة الذي غثاء أحوى. سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى وأن يسرك لليسرى فذكر إن نفعت الذكرى سيذكر من يخشى ويتجنبها الأشقى الذي يصلى نارا كبرى ثم لا يموت فيها ولا يحيا. قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. إن هذا لفي الصحف الأولى صحف إبراهيم وموسى.
Ṣe rí lọ tọdún kó tó kọjá la play yìí o. Ṣe mọ̀ pé ká ní mistake ní tọdún tó kọjá, ó yẹ túnjà wò tọdún.
وكذبوه وعقروها وكذبوه وعقروها وكذبوه وعقروها وكذبوه وعقروها وكذبوه وعقروها.
Ṣé mistake tún rèé? Ó yẹ túnjà lọ wòbí tó ti lọ sọ súná.
سميناه الإحسان.
Al-Ihsan.
Ó kọ́ ọmọ wa tòní, ó ní Al-Ihsan. Ihsan. Ihsan. Ó kọ́ ọmọ wa tòní Ihsan.
Ṣé mistake rèé? Ó yẹ wá mú ibi tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti ṣe mistake, gbogbo owó ilé ìwà jáde. Ẹ ti rí i pé nǹkan ṣe yín lọ́pọlọ. Àlẹ́ ìyànjú yìí lọ ẹni díẹ̀ ẹ lè lé bà kábà nítorí kì í ṣe díẹ̀ ní ìmáàmù Ògbómọ̀ṣọ́ fi jù yín lọ fa fa fa.
كل من عليها فان ويبقى وجه ربك ذو الجلال والإكرام. فبأي آلاء ربكما تكذبان؟
Fa. Àwọn èèyàn fẹ́ sọ̀rọ̀ ni, àmọ́ ẹ̀yin lẹ́ máa wá tí ọ̀rọ̀ sí wa lẹ́nu, ẹ̀ máa tún tag wa lórí tẹ́yìn ò mọ̀. Ìdájọ́ wo ló wà níbi tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ṣe? Ìdájọ́ wo ló wà níbi tí Àbíbù ṣe? Ẹ mọ̀.
وكذبوه وعقروها وكذبوه وعقروها وكذبوه وعقروها وكذبوه وعقروها وكذبوه وعقروها.
Pé àkọ́kọ́ èyí tàbí ìbù ṣe yẹn, ẹ nírun rárá, torí pé ló ń ṣẹlẹ̀ yín lórí. Yín tó bá ti mú téèyàn ti fi ha pé ha, ó ti dè pé.
رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ربك الأعلى الذي خلق فسوى.
Tó bá ti ń fi fáàfù pé kinní kan kọ̀ tẹ̀ ha, ó ti ń dè pé. Ní kéwù lèèyàn ṣe gbọ́dọ̀ mọ kéwù kó rí ẹ̀ pé ohun tó bá mọ̀ wọn bá ìwọ̀n bó bá tẹ̀ jẹ́ iná àtọ̀ iná kalẹ̀ kó zàr ló fẹ́ wí wí yẹn dáadáa. So kọ́lọ́n kó jọ kó má ṣàlẹ̀ ṣàánú wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá tẹ́ ń tag mi pé fídíò bàbá mọ́mú Ògbómọ̀ṣọ́, bàbá òṣì kéwukéwu.
Ìyàwó lè ọ̀sùn lè tètè dìde.
Wọn ò ṣe wọn kí o.
Normal ohun tó máa ń ṣẹlẹ̀ sọ́mọdé èèyàn ní tó ṣẹlẹ̀ yẹn o. Èèyàn ṣe bọ́n ṣe òun kí o ṣe rí èyí tẹ̀yìn lọ kí yẹn, wallahi tàlà ẹ̀ nírun.
وكذبوه وعقروها، وكذبوه وعقروها، وكذبوه وعقروها. رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين الذي خلق فسوى.
Àkọ́kọ́ èyí tẹ́ máa fi mọ̀ pé ẹ̀ nírun, ànábì ní a gbọ́dọ̀ kírun ọ̀tẹ̀, irun ọ̀tẹ̀ lẹ lọ kí. Ànábì ní a gbọ́dọ̀ ṣàbòsí, àbòsí lẹ ṣe. Ó dá ẹ tiẹ̀ jájọ bira wa léèrè, irun tẹ́ ẹ lọ kí yẹn, Ọlọ́run ò lè gbà, àwa tún lè sọ bẹ́ẹ̀, torí pé bàbá wa Jagungbadé tànà, àwọn ni wọ́n sọ wípé wọn ò gbọ́dọ̀ kírun bẹ̀ yẹn mọ́, pé ibò míì, pé kọ́ máa lọ kírun ló ní pan, kọ́ máa pe kírun ní ó di ìdí àbí kílẹ̀ ń pè mọ́. Kí ló dé tẹ́ ẹ̀ gbọ́ràn sí bàbá tàná lẹ́nu? Ṣe rí pé àbòsí lẹ̀ ń ṣe? Ṣe rí pé alábùkù ni? Ẹ ti rí i pé ìrun ọ̀tẹ̀lẹ̀ lọ kí, Ọlọ́run ò lè gbà á. Lọ́lọ́run ṣe ń yẹ̀yẹ́ yín lọ́dọọdún. Kò sí, ẹ lọ ṣọ́ gbogbo fídíò Àbíbù látijọ́ tó ti ń kírun bẹ̀, kò ó ń ṣe kéwúké ni, ó ń ṣèrún kí ni, ó ń sọ̀rọ̀ sọ ni. Ẹ wá lọ ṣọ́ gbogbo ìgbà tí Mọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ ti ń kírun ní yídì yẹn, wọ́n ń sọ lálàáfíà, torí pé kí ni? Wọ́n gbà fọlọ́run, wọ́n sì tẹ̀lé àṣẹ táwọn bàbá ńlá wọn pa. Ẹ̀yin ò tẹ̀lé àṣẹ o, nìyá ṣe ń jẹ yín o. Ẹ rí i pé ọ̀tẹ̀lẹ̀ fi jọ ń ṣe. Gbogbo àwọn tó wà ńbẹ̀ yẹn náà ọmọ, àmọ́ nítorí wípé wọ́n wò pé tí wọ́n bá lọ sọ́dọ̀ ìmọ̀ọ́mù nísìnyí, ìgbà yẹn náà máa rí àwọn náà máa ní gbogbo mọ́ọ̀sì wọn ṣe jókòó tí yìí lọ́rùn. Gbogbo wọn náà mọ̀ wípé ìrun àbòsí làwọn kí àwọn ò ní irun. Ẹ ní yídí o, torí pé èpè làbíbù ń gbé yín ṣe lọ́dọọdún ló fi ń gbé yín ṣépè.
وكذبوه وعقروها، وكذبوه وعقروها. رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين الذي خلق فسوى الذي غساء أحوى.
Àmọ́ mọ́mù Ògbómọ̀ṣọ́, àdúrà ní lọ́dọọdún tí kọ́ lọ́n kójọ kó má ṣaláì ṣàánú wa. Gbogbo ẹ̀ tẹ́ ẹ sọ pé mọ́mù ṣe ìmọ̀ọ́mù òṣèrún kí o, Àbíbù fúnra rẹ̀ ló ṣẹ́ ìyá ńlá ìyá èpè lé lórí. Àbíbù ló ṣẹ́ ìyá ńlá ìyá èpè ló ṣẹ́ lé yín lórí. So ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín, kò ní dàrú fún yín. Ọlọ́láhìláhìlọ́lá. Bàbá ọba Ghandi Afọlábí Orúmọgẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín. Ẹ wá rí gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, ẹ̀yin nu Ọlọ́run nu Ọlọ́run ọba ń gbé àwa ga, ó sì ń yẹpẹrẹ yín lọ́dọọdún, ẹ sì jáwọ́ náà bí ó ti yẹpẹrẹ yín àtàyà ọmọlẹ̀kìyà ọmọ tì nìyẹn, torí pé wọ́n ní ìdálẹ́kálíbù láyù zíkà ń dáná báyìí fasari hu ìlà ìyá ọmọlẹ̀kìyà ọmọ ti yá ń bá hù fasari hu ìlà ìyá ọmọlẹ̀kìyà ọmọ ti yá ń bá hù. Wọ́n ní ìdálẹ́kálíbù láyù zíkà ń dáná báyìí, tẹ́ ẹ bá rí ajá kan tí ń gbó gbú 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 gbú, wọ́n ní ẹ fi ilẹ̀ o, ẹ jẹ́ ó máa gbó lọ o. Bello máa gbó lọ, Jamiu Ọládàyọ̀ máa gbó lọ, ọ̀rọ̀ kù tó pọ̀ máa gbó lọ, olórí ibú tìfì máa gbó lọ, gbogbo yín parako yín ẹ máa gbó lọ. Fasari oyin la ya mọ̀lẹ́kí ya mọ̀ ti ya ń bọ̀ wù sẹ́rí gbígbó yín, ẹ ṣá máa gbó lọ díjọ́ gbèdé àlùkìyàmọ̀ lẹ́ẹ̀ fi gbó, torí díjọ́ gbèdé àlùkìyàmọ̀ ni mọ́mù Ògbómọ̀ṣọ́ yóò máa fi jíṣẹ́ lọ. So kọ́lọ́n kó jọ kó bá ṣaláì ṣàánú wa, kó bá ṣaláì dúró. Gbogbo ẹ̀yin fans wa lamẹ́ríkà, ní London, ní Germany, ní gbogbo yín, ní gbogbo àgbàlá, ní Spain, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín. Gbogbo ẹ̀yin fans mọ́mù Ògbómọ̀ṣọ́ kò ní bàbá wa mọ́mù Ògbómọ̀ṣọ́, ṣéwù mo kí yín, ṣéwù mo kí yín, ṣéwù mo kí yín, ó ti yé gbogbo wa. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo àwọn ọmọ mọ́mù Ògbómọ̀ṣọ́, arówó náà, àfọwà Sharafdeen àti gbogbo wa bẹ́ẹ̀, Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Gbogbo wa náà là ń tẹ̀lé mọ́ọ̀mù tọkàn tara, kò sọ́mọ mọ́mù Ògbómọ̀ṣọ́ kankan tí ó tẹ̀lé wọn. Gbogbo ìta ń ṣe yìí náà tán fún mi fún support yìí náà, àwọn náà ni. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa, kò sì ní bàjẹ́ fún gbogbo àwa supporter wọn. Ògbómọ̀ṣọ́ Youth Muslim Forum, Ọlọ́run ní jó bàjẹ́ fún yín o, àti gbogbo Ògbómọ̀ṣọ́ lápapọ̀ tá a dúró tì mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́ ni o, tá a support mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, Ọlọ́run yóò ṣàánú wa, Ọlọ́run ó dúró tì wá. Ọlọ́lá ilá ilá ọlọ́lá hawla wàlá quwwata illa billah aliyil azim. Salamu alaykum.